Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àwọn nǹkan kan wà tí Old Testament ò bá lábùkù, there will not be call for the New Testament. Mo ti pa ọ̀pọ̀lọpọ̀ ìtàn fún yín. Orí ò fọ́ mi wọnú Celestial. Mi ò wọ́bìnrin wá sí Cele. Ọ̀pọ̀ nínú wa lónìí ló wọ́bìnrin wá. Ọ̀pọ̀ ló wọ́kùnrin wá sí Cele. Èmi ò wá wá o. The only thing that made me to like and love Celestial, màá sọ fún ẹ lẹ́nìí. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ and their songs. Orin ẹ̀mí tí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ìjọ mímọ́ kì í ṣe àforírò, kì í ṣe ìfọkànròkọ. It is purely spiritual. And àwọn orin tó bá gbogbo ìgbà àti àkókò mu ni. Àwọn orin tó bá gbogbo situation mu. Àwọn Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ìjọ mímọ́. Tó bá débi tó kún ayé ti dé, wàá gbọ́. Áńgẹ́lì Olúwa o, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi.
Celestial Half Hour.
You are going to pray. You are going to pray for the power of the Holy Spirit to descend upon this water. The mark of the Holy Spirit. Right. Watch it. Start asking for the Spirit of God to descend upon what you are holding.
Celestial Half Hour.
Hallelujah. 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 Wọ́n ní kẹ́ wà nínú ìkíyèsára, kẹ́ má rán àwọn ọmọ yín níṣẹ́ ní èdè ṣèkínní ní alẹ́. Tó bá ti kọjá 8 o'clock, ẹ gbọ́dọ̀ rán, even 7:30, ẹ gbọ́dọ̀ rán ọmọ yín jáde mọ́. Lórúkọ Jésù, a ò ní ràrìn fẹsẹ̀ sí. A kí gbogbo wa pátápátá pé a káàbọ̀ sí ilé Olúwa. Kò yà wá lẹ́nu. Gbogbo àwọn ọmọ ìjọ yìí ló ń ṣe ẹ̀sìn méjì pọ̀. Àfàìmọ̀ kó má máa ṣe ti kẹta pàápàá. Torí ó máa ń yà mí lẹ́nu ní gbogbo festive period báyìí. Tí mo gbójú bá nínú ẹ̀sìn, tẹ́ bá wò mí gbà mí, inú Zion Church náà bí mi sí. Bó ṣe jẹ́ Zion Church tó yẹ, tó bá ní feast yìí ṣe, tí bàbá àbí ìyá mi bá pè mí pé, "À, olùṣọ́, inú ìjọ yìí la bí yín sí o, ẹ má gbàgbé o," màá fi owó tó máa fi ra àgbò tàbí ra oúnjẹ adìyẹ tó máa fi ṣe ọdún yẹn, màá fi ránṣẹ́ sí wọn. Ojú wa ò là tó ní. Tó bá jẹ́ Amẹ́ríkà ló wà, wàá sá wá láti Amẹ́ríkà. Àá bá bàbá àtìyá ẹ̀ ṣe Christmas. Especially kò má tẹ̀ tí rí ìwé gbà. Kó ti wà fún ẹ̀ látọdún 3 sí 4. Ṣé wàá wálé wá sọdún?
You will not, you will not, you won't try it. Because moment tó bá try, tó bá dé Nàìjíríà, bó ṣe ń láti sí Nàìjíríà gbà báyìí, you are welcome back home ni. Ìwọ̀n tún lọ fẹ́ lọ láàárọ̀ ọjọ́ kejì láì tí níwèé tí visa ẹ̀dẹ̀ ti tán. Ó di rọ Nàìjíríà títí láíláí nìyẹn. Àfi tó ní bàbá ẹ̀ ṣe. Ẹ jẹ́ ká máa fi àwọn nǹkan wọ̀nyí kọ́ra. Lẹ́yìn ìsìn kí olùgbàlà máa bọ̀ wá, kókórè ayọ̀ tó máa ń lò for the next 3 years dání wá. Kó ló wá gbé fáwọn tó ń sin Kristi tòótọ́, tí ò fi nǹkan mìíràn sí báwọn Ọlọ́run rìn, tí ò mọ Ọlọ́run mìíràn lẹ́yìn òun. Ohun tí mò ń sọ ni wípé tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, lórí òkè ohun pẹ̀tẹ́lẹ̀, ojú mi wò iṣẹ́ yín lókè ọ̀run. Somebody shout hallelujah.
Hallelujah.
Àwọn kankan wà tí Old Testament ò bá lábùkù, there will not be call for the New Testament. Mo ti pa ọ̀pọ̀lọpọ̀ ìtàn fún yín. Orí ò fọ́ mi wọnú Celestial. Mi ò wọ́bìnrin wá sí Sẹ̀lẹ̀. Ọ̀pọ̀ nú wa lónìí ló wọ́bìnrin wá. Ọ̀pọ̀ ló wọ́kùnrin wá sí Sẹ̀lẹ̀. Èmi ò wá wá o. The only thing that made me to like and love Celestial, màá sọ fún ẹ lénìí. Ẹ̀bùn ẹ̀mí mímọ́ and their songs. Orin ẹ̀mí tí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ìjọ mímọ́ kì í ṣe àforírò, kì í ṣe ìfọkànròkọ. It is purely spiritual. And àwọn orin tó bá gbogbo ìgbà àti àkókò mu ni. Àwọn orin tó bá gbogbo situation mu. Àwọn Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ìjọ mímọ́. Tó bá débi tó kún ayé ti dé, wà gbọ́. Áńgẹ́lì Olúwa o, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi. Áńgẹ́lì Olúwa, Áńgẹ́lì Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi. Hallelujah. Mo ṣe ló dá mi lójú pé orin táwọn mọ̀lẹ́kà ọpẹ́ máa kọ fún nìyẹn láwọn àyà ọjọ́ 3 yìí sẹ́yìn. Am I correct? Àwọn orin tó máa kọ fún nìyẹn. Àwọn orin yẹn ló máa kọ fún ọ̀rẹ́ níbi tó wà, níbi tó jókòó sí. Ní àwọn sáà àkókò tá a ṣe kí ni ta dó ìgbàgbọ́ wọn wò yìí. Áńgẹ́lì Olúwa o, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi. Áńgẹ́lì Olúwa sọ̀rọ̀. Áńgẹ́lì Olúwa, Áńgẹ́lì Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi. Ogun oṣó, ogun àjẹ́, ogun alárọ̀ká wọn máa yí mi ká o bàbá. Áńgẹ́lì Olúwa, Áńgẹ́lì Olúwa, Áńgẹ́lì Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi. Kò sí bí àwọn màláìkà yóò ṣe ní dìde kó gbèjà ẹ̀jà. Kò sí bó o ṣe ní gbọ̀rọ̀ ẹnu. Àhá, ọwọ́ á lọ sí gbọ̀ngàn ìdájọ́. Bóyá wọ́n sọ́mọ̀ rẹ níbì kan. Nígbà tó bá máa jáde kúrò lẹ́nu ilé ẹ, orin tí mo rò pé ó yẹ kó jáde lẹ́nu ẹ bí ọmọ Celestial. Má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù, má bẹ̀rù. Kristi làjagun ṣẹ́gun òde ọ̀run. Oh yes, fáwọn ọmọ ọjọ́ mímọ́ látọ̀run wá.
Unique song that will meet the demand of the period. Ibẹ̀ kẹ̀ làwọn ọmọ ìjọ yìí kan wà tó jẹ́ wípé ibi tá a ti ṣiṣẹ́ àgbà 7 lóru ìjẹta àbí ìjẹrin ìjarun ni mo ti rá sírí àwọn kan. Wọ́n ṣe wà nùjọ yìí tó wà ní Celestial látọdún mẹ́ta mẹ́rin wá. Wọ́n mọrin sẹ̀lẹ̀, wọ́n mọrin ìṣẹ́gun kan. Wọ́n tún kọ́, wọ́n tún gbé gbára wọn. Wọ́n lù mọ́ra wọn. Ọlọ́run ní kèmí dúró dédé. Hallelujah. Ó ṣe nàbá forí mi gbọ́dọ̀. Wọ́n kẹsẹ̀ mi sókè. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà. Ẹ fọkàn sí nǹkan tẹ̀ ń ṣe nínú ẹ̀sìn Celestial. Hallelujah. Hallelujah dáadáa. Abẹ́ràn àgbò tó fi ránṣẹ́ fún yín lánàá sí wà lẹ́nu yín ni. Ẹ́ I am telling you, tó o bá wà nínú Celestial, the first thing I first learned nínú Celestial, nígbà tí mo wọnú Celestial, that was 1979. Hallelujah. Mo kọ́kọ́ kọ orin wọn. Mo fi ṣiṣẹ́ sí in every day by day. In every day, I started singing, learning their songs. Tí mo fi ṣe kíni, tí mo fi mọ àwọn orin yẹn lẹ́yìn tí Ọlọ́run fún mi mọ̀ nínú wọn. Torí mi lè sọ pé gbogbo ẹ̀ ni mo mọ̀ tán. Yes. Kì í ṣe gbogbo ẹ̀ ni mo mọ̀ tán. Àwọn tí mo mọ̀ nínú ẹ̀, I dedicated my mind to study them and to know them. I thank God that God gave me the privilege. Ìrẹ́ náà tó lórí ọ̀fẹ́ Celestial fún ọdún kan tó bá lépa àti mọ gbogbo orin Celestial. Nígbà tí èṣù bá máa dé, ó máa jẹ níyà. Níbi tó bá ti rán ikú sí ẹ, táwọn ẹni ìka ti rán kú sí ẹ, bí kú yẹn bá ń bọ̀ tó gbé ikú mọ̀ ìdání, ohun tó yẹ kó bá lẹ́nu ẹ̀ ni pé mo ti tẹkú mọ́lẹ̀, mo ti borí wọn. Mo ti tèṣù mọ́lẹ̀, mo ti borí wọn. Já! Èṣù ò ní agbára lórí ìjọ mímọ́. Tó bá gbọ́ pé èṣù kò ní agbára lórí ìjọ mímọ́, ó máa yẹ́yẹ̀. Èṣù pojú rẹ̀ dà o, èṣù pojú rẹ̀ dà, Michael mímọ́ bọ̀ wá. Èṣù pojú rẹ̀ dà, ikú máa yẹ́yìn padà ní alọ́ pẹ̀lú mi. Lórúkọ Jésù, ayé ò ní rán ikú sí ẹ. Nígbà tí Èṣù bá gbé àdánwò rẹ̀ dé, ó máa jẹ́ kí n sẹ́ ọ́. Àwọn orin Celestial, they are highly inspirational. Wọ́n ibi tó bá ti ń fi ara kọ́ lóò tí lè jèrè rẹ̀, lóò lè mú ọgọ́rùn dání nínú ẹ̀. Ibi tó bá ti ń fi ara kọ́ ló ti máa rí wípé o kàn ń kọ́ bí àpò àyà lásán. Ní ìjọ Sẹ̀lẹ̀, sincerely speaking, ẹ lọ wádìí Sẹ̀lẹ̀, you will find out that it is incomparable. I'm sorry to tell you this, but I have to tell you. Celestial is incomparable. Gbàgbé àwọn tó ń ṣe bó ṣe wù wọ́n. Ìjọ mímọ́, ó aráyé ẹ̀yọ́ akọrin. Ògo Olúwa yọ, ó ìjọ mímọ́ yọ, ó hallelujah. Ìjọ tọ́lọ́run gbénú ẹ̀ ni. Learn to live in her kó o bá lè máa gbé nínú Ọlọ́run. Níbi tó jókòó sí, sáré gbàdúrà kan. Olúwa, bí ìjọ yìí ti ń gbé inú yín, tí èmi náà sì ń làkàkà láti gbé inú ìjọ yìí, kí n bá lè máa gbé inú yín. Bàbá, ró mi ní agbára. Fi agbára fún mi kí èmi kó lè wọ inú ìjọba rẹ̀ láti inú ìjọ yìí lọ. Àmín. Kí hallelujah ńlá kan. Hallelujah. Therefore, mo fẹ́ kí èmi àti ẹ̀yin ká wà nínú ẹ̀mí okó tá a bá ṣe nínú ìjọ mímọ́. Rí pé ó ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ní abẹ́ orí ọ̀fẹ́ ẹ̀sìn yìí lónìí, Olúwa ní ká ṣe àmì sí gbogbo àwọn ọmọ wa lára pátápátá, àti òbí àti ìyá, gbogbo ọmọ ìjọ yìí lára. Lórúkọ Jésù Kristi, a ò ní rìn sí ọwọ́ ikú. Bí kò bá ń lọ níwájú, a ò ní bá. Tó bá ń bọ̀ lẹ́yìn, kò ní bá wa. Àtọ̀tún àti òsì wa, Olúwa yóò jẹ́ ìpínlẹ̀ fún wa. Gbogbo èso tí ò bá ti ní cross lọ́rùn, ẹ lọ fún wọn ní cross. Ẹ jẹ́ kó ní cross lọ́rùn ní kíákíá. Aṣọ agbára tí a sì jẹ́ iṣẹ́ ìfòyín wọn tó repeat ẹ̀ pé kí gbogbo èso pátápátá ní aṣọ agbára. Máa dá ee. Máa lérò pé Ọlọ́run ò mọ ohun tó sọ o. Nígbà tí mo máa jíṣẹ́ ọdún yìí from January, mo ní Olúwa ní ká fi ogun àjàkálẹ̀ àrùn tó máa rise up, tó máa bá ètí ṣe ozone sọ̀kalẹ̀, àbí bá ètí ṣe kí ni oòrùn kóòrùn sọ̀kalẹ̀ ní oṣù March lọ dé oṣù August, ending of August, wọ́n ní ká fògùn ẹ̀bó. Mo jẹ́ iṣẹ́ yẹn clearly. So if this spiritual world intonations are kept on coming, ẹ lọ fi aṣọ agbára bo ọmọ yín. Wọ́n ti jíṣẹ́ yẹn nígbà tó yá tí wòlíì máa tún débi, wọ́n tún jẹ, wọ́n tún ti repeat ẹ̀ lẹ́ni báyìí. Wọ́n ní kí ẹ máa fi oúnjẹ ṣe ọpẹ́ in every first Sunday of every month, kí oúnjẹ balẹ̀ ṣe. Jésù fẹ́ wá jẹ oúnjẹ yín. Oh, okay. Daddy, Ìjẹ̀bú ni yín? Ṣé Ìjẹ̀bú ni yín sà? Oǹdó ni yín? Èkìtì ni yín? Aha. Wọ́n like iyán kan ní Èkìtì. Am I correct? Aha. Ṣé Ọlọ́run bọ̀, wọ́n bọ̀ wá láti jẹ iyán yín? Oh my God. What you don't know is what you don't know, and you need to know. Please. Jésù kò gbowó, Jésù kò gbowó, Jésù kò gba iyán lọ́wọ́ ẹnìkan. Ìjẹ̀bú tó mọ̀ fọ́kọ rẹ̀ jẹ́ ṣé Jésù fẹ́ bá ẹ̀dùn lórí tábìlì yẹn? Ọ̀ jẹ́ mọ́tò rẹ̀. Gbogbo tọ́lọ́run sọ wọ̀nyí torí tiẹ̀ ni. Má ṣe léyìí, má ṣe léyìí, má ṣe léyìí torí tiẹ̀ ni, kì í ṣe torí Ọlọ́run ìjọ mímọ́. Gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, ẹ má bínú, I'm working with time. Ó wu Ọlọ́run, Ọlọ́run fún wa láwọn nǹkan wọ̀nyí. They are spiritual incentives. And we must have to what? Adapt with them so it will keep us moving and keep us upright. Lórúkọ Jésù Kristi, yóò dára fún wa. Iṣẹ́ ọ̀gẹ̀dẹ̀ tún ti yọ. Wòlíì mo ti ní mi bá wọn ṣe mọ́. Níwọ̀n pàtó.
Come to Celestial Half Hour.
This is the 12th year of the church. Ṣùgbọ́n they are doing the service, they worship God at what? At leisure. Ìyẹn lẹ̀rú ṣe ń bà mí gbà mí ràn pé nígbà tí ogun bá dé, kí ló fẹ́ fi báwọn ló ṣe fẹ́ jàjàbọ́? Wọ́n á fi gbogbo ẹ̀yà mi, wọ́n dì mọ́ mi lọ́rùn, àfẹ́mi yìí nìkan ni. Tí mo bá ń retire, ee, kí n tó táyà, ọ̀ tí mo bá táyà kí n tó retire, ẹ̀mí mi á sá eré kàbàkàbà. Nítorí náà, ẹ jí gírí kíákíá sí ẹ̀sìn kí ẹ di Ọlọ́run mú. Kò sí irú ogun tó ń bọ̀, kò sí ogun tó ń bọ̀ tá a ti dojúkọ tí Ọlọ́run tí máa bá wa ṣẹ́. So gbogbo àwa tó dúró, ẹ jẹ́ ká dúró dáadáa kí èṣù má bá ṣe kíni, má bá dì wá ṣubú. Lórúkọ Jésù, èmi rẹ̀ àwa àwọn ìṣubú sọ́wọ́ èṣù, àní ṣubú ìṣubú kankan. Bí ìyẹn ṣe rí nìyẹn. Now, gbogbo àwọn ọmọ tó kù now, wàá wá kọjú sẹ́nìkan. Face somebody beside you. Sọ pé, ọ̀rẹ́ mi, ìjọba ayé ṣẹ́wọ́ rẹ̀ ló wà. Mo máa lo ìṣẹ́jú 6 níbí báyìí. Ẹ máa bá mi short time. Tó bá ti kọjá ìṣẹ́jú 6, ó jẹ́ pé màá lo 1 hour nìyẹn. Please.
Mi olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní o. Lórúkọ Jésù, ìrọ̀mọ́ Ọlọ́run kò ní ṣaláìní. Ẹ̀kọ́ kíkà kìíní. Olúwa wí fún Mósè pé, alàgbà fi sílẹ̀, jẹ́ kí o ti ń ṣe kan lọ, jẹ́ kí lómi àwọn obìnrin kan rí kan ṣe nínú ẹ̀. Yes.
Olúwa sì wí fún Mósè pé,
Olúwa wí fún Mósè pé, tọ̀ àwọn ènìyàn yìí lọ,
tọ̀ àwọn ènìyàn yìí lọ, kí o sì yà wọ́n sí mímọ́ ní òní àti ní ọ̀la,
yà wọ́n sí mímọ́ lónìí àti ní ọ̀la,
kí wọn kí ó sì fọ aṣọ wọn, kí wọn kí ó sì múra de ijọ́ kẹta.
kí wọ́n fọ aṣọ wọn, Kó múra de ọjọ́ kẹta.
Nítorí ní ijọ́ kẹta Olúwa yóò sọ̀kalẹ̀
Ní ọjọ́ kẹta Olúwa yóò sọ̀kalẹ̀ sórí òkè Sinai
sórí òkè Sinai ní ojú àwọn ènìyàn gbogbo.
Ìyẹn lẹ rí lónìí, tẹ rí àwọn òkè Hẹ̀rìmọ̀, tẹ rí òkè kíni, òkè Agẹlú, tẹ rí àwọn òkè Ìjẹdẹ, tẹ rí àwọn òkè Olúmọ, àwọn òkè lóríṣiríṣi, àwọn òkè àwọn Àwórì òtí ẹ̀ lókè níbi táwọn wọn rì sí ibẹ̀ ló ra jókòó sí pápá. Hallelujah. Àwọn òkè lóríṣiríṣi. Nígbà tí àwọn television station kan lọ́dọ̀ mi lánàá tán interview mi, wọ́n sọ̀rọ̀ orí òkè, wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé orí òkè pé méjì o, ó kó oríṣiríṣi pàápàá. Òkè ẹ̀mí wà, òkè igi wà, òkè ilé wà. Àwọn kan màláìka wọn fò ó fò légi. Èmi wọn ò ní ìtọ́ gun òkè, wọ́n gbé àkàbà gun ẹsẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gun òkè, wọ́n dẹ̀ kọ́ wọn méjèèjì sí àpò. Ẹjọ́ ṣó ṣeé ṣe? Wait for your
time.
Ohun gbogbo ní àkókò wà fún. Nígbà tí àkókò rẹ̀ tó, kàwé yẹn.
Kí wọn kí ó sì ṣàgbára fún àwọn ènìyàn yìí ká.
Ó ní kí wọ́n wá sí òkè, kí wọ́n níbo lẹ́ka Exodus.
Chapter 19 verse 10 to
Exodus 19.
10 to 25.
Olúwa sì wí fún Mósè pé
Tọ̀ àwọn ènìyàn yìí lọ, kí o sì yà wọ́n sí mímọ́ ní òní
Sanctify them today and tomorrow and let them wash their clothes.
ní òní àti ní ọ̀la,
Yeah.
Kí wọ́n kí ó sì múra de ijọ́ kẹta.
And be ready against the third day.
Nítorí ní ọjọ́ kẹta Olúwa
For the third day the Lord will come down in the sight of all the people upon Mount Sinai, and thou shalt set bounds unto the people round about.
sórí òkè Sinai ní ojú gbogbo ènìyàn
Ẹ máa pa gboyè wọn ká, saying, "Take heed to yourselves that ye go not up into the mount or touch the border of it. Whosoever toucheth the mount shall be surely put to death." That is verse 12. Tí a bá wo Hebrew 12 verse 20, òun náà sọ bẹ́ẹ̀. Hebrew 12:20. Káfíń kíákíákíá. Hebrew 12:20.
Verse 20. Nítorí pé ara wọn kì yóò lè gba ohunkóhun tí ó pa láṣẹ.
Nítorí pé
Ara wọn kò lè gba ohun tí ó pa láṣẹ. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹranko ni yóò fọ ara kan òkè náà.
Hallelujah. Lórúkọ Jésù, àwọn ní ṣìṣe.
Àmín Jésù.
Èmi àti ẹ̀yin gbúdọ̀ máa ya ara wa sí mímọ́, pàápàá jùlọ àwa tá à ń wọnú pẹpẹ. Àwa tá lórí ọ̀fẹ́ láti bá Ọlọ́run pé nínú ẹ̀sìn. Àwa tá lórí ọ̀fẹ́ láti sìn fún Ọlọ́run. Rí pé ó ya ara rẹ̀ sí mímọ́ at least 3 days before each service. Ohun tẹ́ fi.
Rí i pé ọ̀pọ̀ nínú àwọn ọkùnrin wa tó ti gbàmì òróró tó yẹ kó máa ṣiṣẹ́ nínú pẹpẹ tó ń fi lè wá sí chọ́ọ̀chì ni wọ́n yẹ. Wọ́n fàyè wọn fún kíni? Fún kíní tọ́lọ́run fi pamọ́. Ẹ wo bí tọ́lọ́run tọ́jú ẹ̀ pamọ́ sí tó. Tọ́lọ́run tọ́jú ẹ̀ pamọ́ sí. Wọ́n wá lọ, wọ́n wá níwàkúwà. Wọ́n á ṣe níṣekúṣe, wọ́n á fi bara wọn jẹ́. Wọn ò lè wá bọ́lọ́run pé òun lè fi rí tí gbogbo wọn ń sá àwọn ọkùnrin wọ̀nyẹn, wọ́n ń sá. Ọlọ́run sì máa mú wọn. Sàmí. Mo ní lórúkọ Jésù, Ọlọ́run máa mú wọn. Súnmọ́ Ọlọ́run, ọ̀rẹ́, kó lè súnmọ́. Ó fẹ́ràn rẹ̀, ọ̀wọ̀ ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Dágbére fẹ́ṣẹ̀ kó lè mọ bó ṣe fẹ́ ọ. Ọlọ́run làjà o, kò lè rójú rere rẹ̀. Mo fẹ́ kó mọ̀ wípé kò sí ohunkóhun ní abẹ́ ọ̀run tí èmi àti rẹ tí a lè fi lò gbà bí ìbá ṣe kà fífún wa láti ọ̀run wá. I mean, Revelation chapter 3, verse 1, 2, 3, 4. Quickly.
Àti sí áńgẹ́lì ìjọ Sádì.
Ìjọ Sádì, ó kà wípé.
Nǹkan wọ̀nyí ni ẹni tí ó ní ẹ̀mí méje Ọlọ́run Ẹ̀mí méje Ọlọ́run àti ìràwọ̀ méje ní wípé, èmi mọ iṣẹ́ rẹ.
Ẹ̀mí méje wí. Bẹ́ẹ̀ni. Mo mọ iṣẹ́ rẹ.
Àti pé ìwọ ni orúkọ rẹ pé Ní orúkọ rẹ pé ìwọ ń bẹ láàyè.
Ìwọ. Èmi mọ orúkọ rẹ pé.
Ok.
Oh.
Àti pé ìwọ ní orúkọ rẹ pé ìwọ ń bẹ láàyè, ṣùgbọ́n ìwọ kú.
Ka English ẹ̀.
And unto the angel of the church in Sardis write, These things saith he hath the seven spirit of God and the seven star. I know thy works, and that thou art a name, that thou livest and that art dead.
Kàwé.
Be watchful and strengthen the things which remain that are ready to die.
Àwọn nǹkan tó kù tó sì ṣetán láti kú.
And for I have not found thy work perfect for God.
Mi ò rí iṣẹ́ rẹ ní pípé níwájú Ọlọ́run.
Remember, therefore, how thou art received and art.
Rántí bó o ṣe gbà á àti bó o ṣe gbọ́dọ̀ ṣe é nínú ìjọ mímọ́.
Hold fast and repent. If therefore thou art not washed, I will come on thee as a thief.
Èmi ń bọ̀ láti dé sí ọ bí olè ní òru.
And thou shalt not know
O ò sì ní mọ̀ ìgbà àti àkókò tí èmi Olúwa.
I will come unto thee.
Yes.
Thou art a few name, even
Ó wá ṣe é ṣe pé o ní orúkọ díẹ̀ ní Sádì.
Which have not defiled their garments,
Orúkọ ẹ̀yin tí kò ní fi aṣọ yín yí èérí.
And shall walk with me in white.
Ẹ̀yin ni yóò máa bá mi rìn nínú aṣọ funfun nítorí tí ẹ yẹ.
For they
Hallelujah. Ìwọ tó bá yẹ ló máa bọ́ lọ́rùn rẹ̀ tó pa wọn fún rẹ̀ mọ́. Tó o bá sì rìn nínú ìkọ̀kọ̀ àti ẹ̀gbin, àìmọ́ tó o sì wẹ̀ kó yé kọ̀ọ̀kan. Kó o bá Ọlọ́run rìn nínú ìwà pípé àti mímọ́, I'm telling you. Ó ní ìwọ kò gbóná, ìwọ kò tutù. Ká síwájú díẹ̀ sí níbi tó kà dé yẹn. Ká.
He that overcometh,
Ìwọ tó bá ṣẹ́gun,
the same shall be clothed in white,
òun náà ó fi aṣọ funfun wọ̀.
And I will not blot out his name
Èmi kò sì ní pa orúkọ rẹ mọ́ kúrò nínú ìwé ìyè.
out of the book of life, But I will confess his name
Màá jẹ́wọ́ orúkọ rẹ̀ níwájú bàbá mi tó rán mi.
And his angel.
Yes.
He that hath
John 10 verse 10. Máa ka tiẹ̀ lọ, kà á tó mi ò gbọ́.
Let him hear what the Spirit has
Ìwọ tó létí, gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ.
unto the church. And to the angel of the church in Philadelphia write, which these things saith he that is holy, he that is true,
Ìrẹ tó jẹ́ mímọ́ tí o sì pé. Yes.
He that hath the key of David.
Ìwọ ọ̀yá ka Yorùbá yẹn láti bẹ̀yẹ lọ.
Èmi mọ iṣẹ́ rẹ, kíyèsí, mo gbé ilẹ̀kùn tí ó sì sọ̀kalẹ̀ síwájú
Kíyèsí. Mo gbé ilẹ̀kùn tí ó ti sọ̀kalẹ̀ síwájú rẹ.
Tí kò sì ní ẹni tí ó lè tì.
Kò sẹ́nikẹ́ni tí ó lè tì í.
Pé Ní agbára díẹ̀.
Ó ní agbára àti orúkọ díẹ̀ ní Sádì.
Ìwọ sì pa ọ̀rọ̀ mi mọ́.
Ó pa ọ̀rọ̀ mi mọ́ ní ọkàn àyà rẹ.
Ìwọ kò sì ṣe orúkọ mi.
Ó sẹ́ orúkọ mi.
Ìwọ kò sì sẹ́ orúkọ mi.
Kàwé.
Kíyèsí, èmi ò mú àwọn tí sínágọ́gù Sátánì.
Kíyèsí. Ó ká dáadáa.
Kíyèsí, èmi ò mú àwọn tí sínágọ́gù Sátánì.
Kàwé.
Àwọn tí wọ́n wí pé Júù ni àwọn, tí wọn kò sì ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń kíyèsí.
Kíyèsí.
Èmi ò mú kí wọn kí ó wólẹ̀ níwájú ẹsẹ̀ rẹ.
Wá wólẹ̀ níwájú wa, gbogbo ọ̀tá yóò tẹríba lábẹ́ ẹsẹ̀ rẹ.
Àmín Jésù.
Gbogbo abínúkù rẹ lórúkọ Jésù, Olúwa yóò mú wọn wólẹ̀ níwájú ẹsẹ̀ rẹ.
Àmín Jésù.
Kàwé.
Kí wọ́n sì mọ̀ pé èmi ti fẹ́ ọ, nítorí tí ìwọ ti pa ọ̀rọ̀ sùúrù mi mọ́, èmi pẹ̀lú yóò sì pa ọ́ mọ́ kúrò nínú wákàtí ìdánwò.
Yọ rí pé o. John 10 verse 10 to 14.
Olè kì í wá bí kò ṣe láti jalè.
Olè kì í wá bí kò ṣe láti jalè.
Àti láti pa.
Àti láti pa.
Àti láti parun.
Àti láti parun.
Èmi wá kí kí wọ́n lè ní ìyè.
Èmi wá Kí èrè ọmọ Ọlọ́run lè ní ìyè ní Kristi ṣe wá.
Àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀.
Kí a lè ní lọ́pọ̀lọpọ̀.
Èmi ni olùṣọ́-àgùntàn rere.
Orí èmi ni olùṣọ́ àgùntàn rere.
Olùṣọ́-àgùntàn rere fi ẹ̀mí rẹ̀
Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀. Kàwé.
Nítorí àwọn àgùntàn.
Nítorí ẹ̀yin àgùntàn.
Ṣùgbọ́n alágbàṣe tí kì í ṣe olùṣọ́-àgùntàn.
Ṣùgbọ́n irú alágbàṣe tí kìí ṣe olùṣọ́ àgùntàn.
Ẹni tí àwọn àgùntàn kì í ṣe tirẹ̀.
Ẹni tí àgùntàn ń ṣe tiẹ̀.
Ó rí ìkookò ń bọ̀.
Ó rí pé ìkookò ń bọ̀.
Ó sì fi àwọn àgùntàn sílẹ̀.
Ó fa àwọn àgùntàn lẹ̀.
Ó sì sá lọ.
Ó sá lọ.
Ìkookò sì mú àwọn àgùntàn.
Ìkookò mú àwọn àgùntàn.
Ó sì fọ́ wọn ká.
Ó tó. Chapter 14 verse 14, quickly. Mo gbàdúrà lórúkọ Jésù. Ìkookò ayé àtàmọ̀tẹ́kùn ayé kò ní rí yín pa.
Bí béèrè, Bẹ́yìn bá béèrè ohunkóhun,
Kàwé. Bí ẹ bá béèrè
ohunkóhun ní orúkọ mi.
Mummy, ẹ fi lẹ̀. Ẹ jẹ́ kí màmá tó ń kà lọ yẹn, ó kà ó súnmọ́ torí pé mo ti fààyè tí nílẹ̀, ẹ ti kà fún mi, jẹ́ káwọn náà ti kà tiwọn. Ájọ máa pín kárí ni àwọn ọkùnrin mo lọ sọ́dọ̀ yìí sí mi ilẹ̀ nígbà kan láti mú pẹpẹ. Amen.
Amen.
Yes.
Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi yóò ṣe é.
Bí ẹ bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi yóò ṣe é.
Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́.
Bí ẹ bá fẹ́ràn mi, ẹ̀yin yóò pa òfin mi mọ́.
Èmi ó sì béèrè lọ́wọ́ Bàbá.
Èmi yóò wá béèrè lọ́wọ́ Bàbá.
Òun ó sì fún yín ní olùtùnú
Òun yóò sì fún yín ní olùtùnú mìíràn.
Kí ó lè máa bá yín
Kó máa bá yín gbé, kó máa bá yín gbé títí láéláé. Yes.
Àní ẹ̀mí òtítọ́.
Àní ẹ̀mí òtítọ́.
Ẹni tí aráyé kò lè gbà.
Èyí tí aráyé kò lè gbà.
Nítorí tí kò rí i.
Torí ẹ kò rí.
Bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́.
Ẹ̀rí lónìí, ẹ wo ìjọ Ọlọ́run bó ṣe jọrọ, nítorí pé wọn kò ní ẹ̀mí Ọlọ́run. Àwọn ènìyàn wọ̀nyí, ahọ́n wọn ni wọ́n fi bọlá fún mi, wọn kò ṣe kí ni, ọkàn wọn jìnnà sí mi. Òun lè rí lónìí nínú ìṣe àti ìwà àwọn olùsìn. Èyí tó bá débẹ̀, tó bá ti rí pé òun ò tètè rí àkàrà gbà, òun ò tètè rí àkàrà jẹ, mo ṣe kí ni, mo ṣe ló pòórá, ó lọ, ó tún wójúlé, ó wójúlé mi lọ. Ó rò pé Ọlọ́run jẹ́ ọ̀dẹ̀. Ọlọ́run is not a fool and is not a respecter of anybody. Tó bá dúró dédé, Olúwa bá ọ dúró, á sì wó ìpèníjà rẹ sàn, á bùkún fún ọ. Ọlọ́run lè test faith yẹ kó wọ̀ ọ́ wípé wá tí mo bá ṣe fún ní kíákíá bó ṣe ń bèrè fún yìí, ń ṣe ló máa lọ lò nílòkulò tó máa fi lọ gé ní ikú òjijì. Ọlọ́run á ṣe kéde wá fi pamọ́ fún ọ, wọ́n ra fún ẹ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ láti gbà tuntun wọnú ìjọ náà, ó broke rí, ebi ò pa ẹ́ sùn rí nínú ìrìnàjò náà, wàá ṣáà máa jẹun, Olúwa máa fún ẹ, á sì máa tó bá ṣe é fún ẹ, wàá máa rí díẹ̀díẹ̀ mú pamọ́. And that is my nature. That is my nature. And God will lead you on what to do. Ẹ wọlé iṣẹ́ tọ́lọ́run ní kí n dá sílẹ̀. Mo dá sílẹ̀. Mo gbàdúrà fún ẹ̀yin tẹ̀ ń làkàkà, orúkọ Jésù yóò ṣeé ṣe fún yín o. Àtẹ̀mí náà tí mò ń làkàkà, bó ti ń ṣeé ṣe fún mi lọ, kò ní bàjẹ́ fún mi o. Please, gbogbo nǹkan láyé yìí kọ́ ní jìbìtì. Gbogbo nǹkan láyé yìí kọ́ ní àìfẹ́ ṣe o. Tó o bá ṣe, o ò lè jẹ o. Ẹni tó bá ṣe ló máa jẹ. Nínú ẹ̀, mo sanwó òṣìṣẹ́. Nínú ẹ̀, mo sanwó ọmọléèwé.
Nínú ẹ̀, ìyàwó mi jẹun, àwọn ọmọ mi jẹun, èmi náà jẹun. Ọkàn mi kí n máa ra damask mi. Láì kó wù mí ni, màá máa lo the best damask. Màá nínú ẹ̀, mo fún àwọn tí ò ní àtàwọn tó ní pàápàá. Ọlọ́run ṣe dá mi nìyẹn. Lórúkọ Jésù, tí ẹ ò ní bàjẹ́, tèmi ò ní bàjẹ́. Ẹni wọ́n sí ẹni tó olùṣọ́ ò ní bàjẹ́. Amen. Tí yín náà ò ní bàjẹ́ lórúkọ Jésù. Ọ̀dà Èkìtì yẹn ò tí mọ̀ mí dáadáa. Kò gbàdúrà yẹn fún mi, ara ẹnìkan ló bá ọyá sọ fún mi pé tolùṣọ́ ò ní bàjẹ́. Lórúkọ Jésù, ọmọ mi, tiẹ̀ ò ní bàjẹ́. I want you to understand that I am always very open to everyone. Kò síṣẹ́ Nàìjíríà, ṣùgbọ́n fóònù tó gbé dání ó lè fẹ́ fetch iṣẹ́ fún ẹ online, tó lè máa máa gbowó ẹ steadily tó o bá ti violate òfin wọn. Lórúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti farahàn, tó ti taste ẹ̀ briefly, tó bá di bẹ́ẹ̀ ni pé ìjì fẹ́ jà, lórúkọ Jésù, Olúwa yóò dá ìjì dúró. Ó ní Olúwa yóò dá ìjì dúró. Ẹ̀mí mọ́ yóò dá ìjì dúró. Wọ́n bọ́ èyí ṣàpẹẹrẹ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Mo wọnú ibú ẹ̀jẹ̀ Jésù, mo pàṣẹ. Gbogbo rẹ tó ní ìrọ́nà àbáyọ, lórúkọ Jésù Kristi, Olúwa yóò la ọ̀nà àbáyọ fún ọ. Bí Olúwa bá ṣe ń fi ọwọ́ rẹ tó fi ẹsẹ̀ rẹ ní ọ̀nà náà, lórúkọ Jésù Kristi, ò ní ṣì í rìn. Ẹ̀mí ọ̀lẹ ò ní yá ẹ lò. Ìwà ọ̀lẹ ò ní gbé ẹ wọ̀. Torí ọ̀tọ̀ ni kéèyàn débi iṣẹ́. Àríṣẹ́ má ṣe àgbà kiri o. Àgbà ọ̀lẹ ló pè é. Ẹlòmíín wà kò ní fẹ́ ṣiṣẹ́. Ọ̀lẹ ni ẹlòmíín kẹ̀. Ohun tẹ́lòmíín ti ṣe tán ló fẹ́ báǹkì lé lórí. Hallelujah o. Ọ̀lẹ láyé ọgbà. Mo gba àwọn eré àkànjáde sílẹ̀ Àwórì ẹ̀mẹ́ níjẹ́rin àbíjàrún ẹ̀mọ́ rí. Àwọn Àwórì dáa, wọ́n dáa. In fact, kí ti gbé? Ó gbére, ojoojúmọ́ ló máa ń gbére. Kò sí kọ́rẹ́rù ẹlẹ́rù máa ń gbé, amen. Wọ́n rí content, wọ́n rí content, wọ́n dì í rù. Àwọn nìyẹn. Kí ti gbé? Ó gbére. Ah, ó dùn mí pé Esther wá sí church lẹ́nìí. Àwọn tó tún wálé nípa àwọn ọ̀lẹ́ sọ torí pé wọ́n record lọ́wọ́. Kó wọn má lọ, kó ló máa lọ bo àwọn record ọ̀hún lẹ̀. Lórúkọ Jésù, wàá ṣe rere. Ó ní wàá ṣe rere. Ọkàn rẹ̀ á balẹ̀. Láti àkókò yìí lọ, jọ̀ọ́ yára sí iṣẹ́. Yára ká lọ akọrin. Má ṣe dúró. Ìṣẹ́jú kan lè sọ ẹ̀mí rẹ̀ nù.
Jésù dúró láti gbà wá là. Ìbẹ̀rù kan kò sí mọ́.
Lọ, yára ká lọ,
Má ṣe dúró.
Ìṣẹ́jú kan lè sọ ẹ̀mí rẹ̀ nù.
Jésù dúró láti gbà wá là. Ìbẹ̀rù kan kò sí mọ́.
Yára ká lọ,
Yára ká lọ, má ṣe dúró. Ìṣẹ́jú kan lè sọ ẹ̀mí rẹ̀ nù. Jésù dúró láti gbà wá là. Ìbẹ̀rù kan kò sí mọ́.
Yára ká lọ,
Yára ká lọ, má ṣe dúró. Ìṣẹ́jú kan lè sọ ẹ̀mí rẹ̀ nù. Jésù dúró láti gbà wá là. Ìbẹ̀rù kan kò sí mọ́.
Samuel Mercy Queen, come out. Stand like this. Come up to the front. Stay like this, stay like this. Ẹ kọjú sí ara yín, kọjú sí ọ̀hún. Kọjú, face that side. Oya, súnmọ́ bí, súnmọ́, fẹ́ máa wọ̀. You face Mercy. Mercy face Queen. Walk closer. Ẹ dì mú. You are going to pray. You are going to pray for the power of the Holy Spirit to descend upon this water. The mark of the Holy Spirit. Watch it. Watch it. Start asking for the Spirit of God to descend upon what you are holding. The power of the Holy Spirit to descend upon you. And through this means, the Spirit of God should take total preeminence. The Spirit of God should descend upon this material and purify it. Change it. Gbogbo ẹ̀yin òbí tẹ́ wà lórí ìdúró, ẹ máa fi ọkàn ẹ̀mí bá àwọn ọmọ yẹn lọ nínú àdúrà. Agbára ńlá òtítọ́ tó ti sánmọ̀ méje wá. Agbára ńlá òtítọ́ tó ti sánmọ̀ méje wá. Jésù. Agbára ńlá ló jẹ́. Agbára ńlá ló jẹ́. Kí bọ́tà mímọ́. Agbára ńlá òtítọ́ tó ti sánmọ̀ méje wá. Agbára ìṣẹ́gun
ní fún wa. Ẹ̀tàn mọ́lẹ̀ òtítọ́,
ẹ̀yin mọ́lẹ̀ ká mi mọ́.
Ẹ̀tàn mọ́lẹ̀ òtítọ́, ẹ̀yin mọ́lẹ̀ ká mi mọ́. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ. Ẹ̀tàn mọ́lẹ̀ òtítọ́, ẹ̀yin mọ́lẹ̀ ká mímọ́. Ògo ni fún orúkọ rẹ̀. Ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Bàbá ti gégùn fún.
Ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Bàbá ti gégùn fún ọ. Ọmọ ti gégùn fún ọ.
Ègbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ègbé ni fáwọn tó tẹ̀lé.
Ẹ gbàdúrà, ẹ béèrè fún Ẹ̀mí Mímọ́ kí ó wọnú ohun èlò yìí, kí ó mú agbára àṣẹ ìbùkún àsopọ̀ ilẹ̀ jáde fún wa. Ní èyí tí ṣe ìgbà tí ọdún náà yípo tó pín méjì, ní ìyípo èyí tí ṣe oṣù mẹ́fà àkọ́kọ́, àwọn oṣù kẹfà kejì, kí Ọlọ́run àrà, Ọlọ́run ìyanu, kó gbé ayé wa dá àrà rere, kó gba iṣẹ́ wa ṣe, kó gba ọ̀rọ̀ wa rò, kó gbé inú ìjọ yìí ṣògo. Kí lẹ̀ ń wò níta? Ẹ kọjú sí pẹpẹ. Kọjú sí pẹpẹ. Face the altar and talk to God. Bí àwọn àyànfẹ́ wọ̀nyí, àwọn màláíkà mẹ́ta yìí ṣe gbàdúrà náà, bí Olúwa ṣe ní ká ṣe nìyẹn. Kí ọ̀run kó jọ̀wọ́, kó dì wá ní àmùrè Kó gbé agbára ìbùkún àti àṣẹ rẹ̀ wọ̀ wá nínú oṣù 6 tó kù yìí, kí a gbé ohun rere ṣe nínú ìjọ yìí, kí a gbé ohun ìyanu ṣe, pàápàá kó tó di àkókò ìkórè wa, August, the last Sunday in August. Kí Ọlọ́run ìjọ mímọ́ kó dábìrì iṣẹ́ ìyanu, kó fi òkú ọ̀run ayé gbogbo tó lé tó bá nínú oṣù 6 tó kọjá, kí Ọlọ́run ọba àwọn ọba kó mú ẹṣin kò gé wọn sí rere, kí ayọ̀ rẹ kó kún, kí òṣùwọ̀n rẹ kó kún fún ògo, kí àpọ̀n rẹ kó kún fún ọlá, kí ilé rẹ kó kún fún ayọ̀, kí èyí ṣe ìjọ yìí kó kún fún ìlọsíwájú. Ẹ sọ̀rọ̀ nínú ìṣàdúrà yìí. Gbàdúrà, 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 gbàdúrà. Ògo rẹ lára mi kó má ṣe bàjẹ́ o bàbá. Ẹwà rẹ láyé mi kó má ṣe fò lọ o bàbá. Aṣọ àlà rẹ tó fún mi káyé má dèpo sí o bàbá. Ògo rẹ lára mi kó má ṣe fò lọ o bàbá. Ẹ̀mí rẹ láyé mi kó má ṣe fò lọ o bàbá. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ní àmì wọ̀nyí ni ó máa bá yín lọ èyí tó gbàgbọ́. Lórúkọ mi ni ó máa ṣe iṣẹ́ ìyanu. Ìyẹn ní orúkọ Jésù Kristi, kí iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀. Kí ògo àti ẹwà Ọlọ́run kó buyọ̀. Kí ayọ̀ padà kó jẹ́ ìpín wa. Má fi àkókò yìí ṣeré rárá. Rí pé ẹni tó ní iṣẹ́ rẹ̀ ti dé. Kẹrin kan bá mi sí ìwé Psalm 19. Quickly. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àwọn ọ̀run sọ̀rọ̀ fún Ọlọ́run. Àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ fọhùn. Òòrùn dé òòrùn fi ìmọ̀. Kò sí orúkọ àti èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já. Ọ̀rọ̀ wọn dé òpin ilẹ̀ ayé. Inú rẹ̀ ló ti pàgọ́ fún ẹni ṣe òòrùn. Tó dàbí ọkọ ìyàwó tó jáde láti inú ìyẹ̀wù rẹ̀. Tó yọ bí ọkùnrin tó ti súré ìje. Hallelujah. Ìró rẹ̀ yóò la ayé já. Oh my God, ìró ìjọ yìí yóò la ayé já. Orí ìró rẹ̀ yóò la ayé já. Ìró rẹ̀ yóò la ayé já. Ìró wa yóò la ayé já. Ìró ìjọ yìí yóò la ayé já. Ìró rẹ̀ yóò la ayé já. Nínú iṣẹ́ rere gbogbo, nínú ọ̀nà rere gbogbo, nínú èrò rere gbogbo, nínú ìrìn rere gbogbo, nínú ìjà àti ìmú gbogbo, ìró mi, ìró rẹ̀, ìró wa yóò la ayé já.
Àmín Jésù.
Ìró rẹ̀, ìró mi yóò la ayé já. Ní orúkọ Jésù ní Násárẹ́tì, mo pàṣẹ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run. Gbogbo ibi tí a gbé ti kọ̀ ẹ́ sílẹ̀ láti òní lọ, afẹ́ ní òkú ayérayé.
Àmín Jésù.
Ṣèkọ́bà Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àpèjúbà, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ìjìnlẹ̀ fẹ́ ọba tó fara tèmi òkè, ọba kan lánàá, lónìí, ní ọjọ́ gbogbo.
Kábíyèsí bàbá. Kábíyèsí bàbá.
Ọpẹ́, ọpẹ́, ọlá, ọlá, ìyìn, ògo ní forúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Ire mi ní gúúsù, ire mi láríwá, ire mi ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ mí wá. Sọ̀rọ̀. Ire mi ní gúúsù, ire mi láríwá, ire mi ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ mí wá. Ire mi ní gúúsù Olúwa, ire mi láríwá, ire mi ní ìlà oòrùn, níwọ̀ oòrùn tọ̀ mí wá. Ayérayé nù àwọn ọ̀run. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Ọba tí tó gbé àwọn tó ìṣáájú lórí ìtẹ́ pàṣẹ. Wo àwọn ọmọ rẹ ní àkókò yìí, gbé wa lórí ìtẹ́ pàṣẹ.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́, gbé wa lórí ìtẹ́ pàṣẹ.
Àmín Jésù.
Ìjìnlẹ̀ ìfẹ́ gbé wa lórí ìtẹ́ pàṣẹ.
Àmín Jésù.
Wá jà kíkú oníkú.
Àmín Jésù.
Wá fara gbà wẹ̀.
Àmín Jésù.
Buraka búrẹ́dì ẹ̀lì. Buraka búrẹ́dì ẹ̀lì.
Mímọ́.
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 Jehova ṣe bẹ́yìn lolùbùkún. Jehova ṣe bẹ́yìn lolùbùkún. Jehova ṣe bẹ́yìn lolùbùkún. Ẹ mọ̀rìjà rán ìbùkún sí wa. Ayérayé, rán ìbùkún rẹ̀ sí wa.
Àmín Jésù.
Ọrọ̀ àìdíyelé rán sí wa.
Àmín Jésù.
Ọlá àìdíyelé rán sí wa.
Àmín Jésù.
Ìbùkún àìdíyelé rán sí wa.
Àmín Jésù.
Ẹwà, adùn, ògo, ọlá, àánú àti ojú rere. Ọlọ́run bílẹ̀ òmójúkú ṣọ̀pà bàbá rán sínú ayé wa.
Àmín Jésù.
Rán òjò wọn sórí ayé wa.
Àmín Jésù.
Rán òjò ìbùkún sórí ilé wa.
Àmín Jésù.
Rán òjò ọlá sórí ilé wa.
Àmín Jésù.
Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Psalm 86 quickly. Psalm 86 quickly.
Olúwa, dẹ etí rẹ sílẹ̀.
Olúwa, dẹ etí rẹ sílẹ̀ sí wa.
Nítorí tí èmi jẹ́ tálákà.
Torí tí àwa jẹ́ tálákà àti olùpọ̀jù.
Pa ọkàn mi mọ́.
Pa ọkàn wa mọ́.
Nítorí èmi ni ẹni tí
Àwa ní ẹni tí ẹ̀yin yóò ṣe ojú rere fún. Ṣe àmín.
Àmín.
Ìwọ Ọlọ́run mi.
Ẹ̀yin Ọlọ́run wa.
Gba ọmọ ọ̀dọ̀ rẹ tí ó
Gba àwọn ọmọ ọ̀dọ̀ rẹ tó gbẹ́kẹ̀lé yín là.
Ṣàánú fún mi.
Ṣe àánú fún wa, Olúwa.
Àmín Jésù.
Nítorí ìwọ ni èmi ń ké.
Torí tí ẹ̀yin ni àwa ń ké pè ní ojoojúmọ́.
Mú ọkàn ìránṣẹ́ rẹ yọ̀.
Mú ọkàn àwa ìránṣẹ́ rẹ yọ̀.
Àmín.
Olúwa.
Nítorí ìwọ ni mo gbé ọkàn mi sókè.
Torí ẹ̀yin ni àwa ń gbé ọkàn wa sókè.
Nítorí ìwọ Olúwa, ó ṣeun, ó sì múra àti dáríjì.
Ẹ̀yin Ọlọ́run ṣeun, ẹ sì múra àti dáríjì.
Ó sì pọ̀ ní àánú fún gbogbo àwọn tí ń ké pè ọ́.
Ẹ pọ̀ ní àánú fún gbogbo àwa tó ń ké pè yín.
Olúwa, fetí sí àdúrà mi.
Olúwa, ẹ tẹ́tí sí àdúrà wa ní àkókò yìí.
Àmín Jésù.
Fiyè sí ohun ẹ̀bẹ̀
Ẹ fiyè sí ohun ẹ̀bẹ̀ wa ní ọ̀sán yìí.
Ní ọjọ́ ìpọ́njú mi, èmi ó ké pè ọ́.
Ní ọjọ́ ìpọ́njú, àwa ké porúkọ rẹ.
Nítorí tí ìwọ ó dá mi lóhùn.
Torí tí ẹ̀yin ni olùgbọ́rọ̀ wa, ẹ ó sì dá wa lóhùn.
Jésù.
Olúwa, nínú àwọn òrìṣà,
Olúwa, nínú àwọn òrìṣà kò sí ọ̀kan tó dàbí ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni kò sí iṣẹ́ kan tí ó dàbí iṣẹ́ rẹ.
Kò sì sí iṣẹ́ kan tó dàbí iṣẹ́ rẹ.
Gbogbo àwọn orílẹ̀-èdè tí ìwọ dá ni yóò wá.
Gbogbo àwọn orílẹ̀-èdè tí ẹ̀yin dá ni yóò wá.
Wọ́n ó sì sìn níwájú rẹ.
Wọn yóò sì wá sí níwájú rẹ nínú ìjọ yìí.
Àmín Jésù.
Wọ́n sì máa fi ògo fún orúkọ rẹ.
Wọn yóò sì máa bu ọlá àti ìyìn òun ògo fún orúkọ mímọ́ yín.
Nítorí pé ìwọ pọ̀, ìwọ sì ń ṣe ohun ìyanu.
Ẹ̀yin pọ̀, ẹ̀ sì ń ṣe ohun ìyanu.
Ìwọ nìkan ni Ọlọ́run.
Ẹ̀yin nìkan ni Ọlọ́run. Àmín.
Àmín.
Ayérayé nínú àwọn ọ̀run.
Kábíyèsí.
Kò sí ọba kan bí ẹ̀yin o. Ṣí ìwé wa. Psalm 103 is left. Kò sọ́ba ta lè fi yín wé. Kò sọ́ba ta lè fi yín jọ. Ẹ jọ bàbá ńlá bàbá wa. Ẹ jọ èyí sì yálà ìyá wa. Abẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ Olúwa, rán ìbùkún rẹ sí wa.
Àmín Jésù.
Rán ọrọ̀ àti ọlá rẹ sí wa.
Àmín Jésù.
Rán ìgbéga rẹ sí mi.
Àmín Jésù.
Àánú rẹ sí wa.
Àmín Jésù.
Rere rẹ sí wa.
Àmín Jésù.
Rán ìrànlọ́wọ́ rẹ sí wa.
Àmín Jésù.
Rán àṣàyàn ògo rẹ sí wa.
Àmín Jésù.
Rán ọlá àti ayọ̀ sí wa.
Àmín Jésù.
Rán ìlọsíwájú àti ìgbéga sí wa.
Àmín Jésù.
Tí aríba ti ṣí.
Àmín.
Tí arọ́nà gbégbà.
Àmín Jésù.
Tí aríba ti ṣí.
Àmín.
Tí arọ́nà gbégbà.
Àmín Jésù.
Gbogbo tó ti di òkú lórí ayé wa, nínú ayé wa, Olúwa jí wọn sí ààyè.
Àmín Jésù.
Jí wọn sí àlàáfíà.
Àmín Jésù.
Jí wọn sí ìtura.
Àmín Jésù.
Jí wọn fún ìbùkún.
Àmín Jésù.
Iye, iye.
Iye,
Bàbá wa, Ẹ̀mí Mímọ́, àlejò mọ́, àlejò mọ́, bùkún wá. Kálẹ̀ mímọ́ jọ̀wọ́ súnmọ́ wa. Mẹ́ta lọ́kan, mẹ́ta lọ́kan mímọ́ aláìsàn. Aláìsàn òkun ní.
Bàbá wa.
Bàbá wa, bàbá wa, bàbá wa, Ẹ̀mí Mímọ́ àlejò mọ́, àlejò mọ́, bùkún wá. Kálẹ̀ mímọ́ jọ̀wọ́ súnmọ́ wa. Mẹ́ta lọ́kan, mẹ́ta lọ́kan mímọ́ aláìsàn. Aláìsàn òkun ní.
Bàbá wa.
Bàbá wa, bàbá wa, bàbá wa, Ẹ̀mí Mímọ́ àlejò mọ́, àlejò mọ́, bùkún wá.
Àwọn ọmọ aláìlẹ́sẹ̀ lórí yìí, wọ́n ti tọrọ, wọ́n ti bẹ̀bẹ̀ fún ìlọsíwájú, fún ìbùkún àti ọrọ̀ àìdíyelé ní orúkọ Jésù ti Násárẹ́tì, sọ̀kalẹ̀ fún wa.
Àmín Jésù.
Sọ̀kalẹ̀ fún wa.
Àmín Jésù.
Sọ̀kalẹ̀ fún wa.
Àmín Jésù.
Jẹ́ kí ìjọ yìí rí ọlá ní.
Àmín Jésù.
Jẹ́ ká rí owó lò.
Àmín Jésù.
Jẹ́ ká ṣòwò, ká bóde pàdé.
Àmín Jésù.
Láàárín ará, láàárín ọ̀rẹ́, jẹ́ ká tayọ.
Àmín Jésù.
Láàárín ìjọ tó kù pẹ̀lú, Olúwa gbé wa lékè.
Àmín Jésù.
Ká ju aṣẹ́gun lọ.
Àmín Jésù.
Àárín èyí ṣe ipá wọn, wọ́n gbìyànjú.
Yes.
Ń ṣe lọ ní kí èyí ṣe igi àjàrà wọn kó wọ́wé. Ṣùgbọ́n Ọlọ́run kò gbà fún wọn. Ìgbà iná tó pòwe fún wa pé koríko bátẹ́rì bá ti tẹ̀ kí n tún gbérí mọ́.
Yes.
Ṣé àwọn pàṣẹ wípé gbogbo ọwọ́kọ́wọ́ tí wọ́n nà jáde, Jésù Kristi bá mi gé dànù.
Àmín Jésù.
Ọ̀gá ògo bá mi gé dànù.
Àmín.
Ọba àwọn bá mi gbé àwọn náà dànù.
Àmín Jésù.
Ìmọ̀ wọn jẹ́ kó dasán.
Àmín.
Ìjọba wọn jẹ́ kó dòfo.
Àmín Jésù.
Agbára jẹ́ farahàn.
Àmín Jésù.
Àṣẹ àwọn àlóore tọ̀run kó sọ̀kalẹ̀ kó bà lé iṣẹ́ náà.
Àmín Jésù.
Èdìdì ẹ̀mí àwọn àlóore tọ̀run kó sọ̀kalẹ̀ kó bà lé iṣẹ́ náà.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè kó tàn yí wa ká.
Àmín Jésù.
Kí agbára Ọlọ́run kó ṣamọ̀nà wa.
Àmín Jésù.
Káràríyè láyé.
Àmín.
Ká ṣàṣeyọrí.
Àmín.
Kí ìjọ yìí gbèrú sí.
Àmín Jésù.
Wọ́n ní forúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá.
Mímọ́.
Oore ọ̀fẹ́ ti ọmọ.
Mímọ́.
Àṣẹ ti ẹ̀mí mímọ́.
Mímọ́.
Kó tòkè bá sórí wa.
Àmín Jésù.
Ó ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Ó gbé ìjọ rẹ̀ ró.
Àmín Jésù.
Ó gbé ìjọ rẹ̀ ga.
Àmín Jésù.
Ó kó wa pọ̀, kó súre fún wa.
Àmín Jésù.
Àkókò ìgbàdúrà fún Parish 2, Celestial Church of Christ, ojú Olúwa ń wọ̀ ọ́. Ní ìlú Ṣìún, Adéjọ́rìn, Owódé Ẹ̀gbá. Jẹ́ kí ìjọ rẹ̀ jẹ́ kó máa gbèrú sí.
Àmín Jésù.
Jẹ́ kí àlàáfíà bá àwọn ọmọ rẹ̀ gbé.
Àmín Jésù.
Jẹ́ kí ẹ̀mí rẹ̀ ṣe amọ̀nà wọn.
Àmín Jésù.
Jíjẹ mímu wọn, bàbá mímọ́, má jẹ́ ó mẹ́hẹ.
Àmín Jésù.
Má fi oúnjẹ olùṣọ́àgùtàn àti ìdílé rẹ̀ má fi sọ́wọ́ ọ̀tá.
Àmín Jésù.
Ràn wá lọ́wọ́ dé òpin.
Àmín Jésù.
Máa bá wa ká lọ.
Àmín.
Àtijọ́ ti bí àtijọ́ ń bàbá súre fún wa o.
Àmín Jésù.
Mú ọkàn wa balẹ̀.
Àmín.
Máa yọ̀ wá kú.
Àmín Jésù.
À ń súnmọ́ ìkórè wa. Bàbá bàbá, mo fẹ́ràn àwọn ọmọ rẹ jáde lọ. John chapter 4 verse 36. A fẹ́ jáde lọ láti Lọ kórè níbi tí àwọn kò gbìn sí.
Ẹni tí ń kórè ń gba owó ọ̀yà.
Ẹni tí ń kórè Ó gbowó ọ̀yà.
Ó sì ń kó èso jọ ní sí ìyè àìnípẹ̀kun.
Ó ń kó èso jọ Sí ìyè àìnípẹ̀kun.
Kí ẹni tí ó fúrúgbìn àti ẹni tí ń kórè lè jọ máa yọ̀ pọ̀.
Ẹni tó fúrúgbìn àtẹni tó kórè Kájọ yóò máa yọ̀, àwọn tó ń pín àtàwọn tá à ń ka. Hallelujah.
Hallelujah.
Kí a lè máa yọ̀ pọ̀. Yes.
Nítorí nínú èyí ni ọ̀rọ̀ náà ti fi jẹ́ òtítọ́.
Nítorí èyí ni ọ̀rọ̀ yìí ti jẹ́ òtítọ́.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.